Bọ́rọ̀ bá dóríta kò yé mi mọ́ Ìjẹ̀bú àfọ̀ moríre. Orúkọ, orúkọ oríire. Orúkọ ọmọ níjánu ọmọ, orúkọ ọmọ, orúkọ ọmọ, orúkọ ọmọ ni. Jẹ́jẹ́jẹ́jẹ́ ní kálẹ̀ ló gbà wá o. Jẹ́jẹ́ ní kágbélé ayé ní ṣe ṣe ṣe. Bí ogún bí ọ̀tẹ̀ ní sọ́ọ̀mà lè ó. Títí bíbá máa wí o. Oríire. Èmi ti ríre o. Mo ti ríre gbà ní tèmi o. Oríire. Ilé tó dùn yóò gbọ́dọ̀ kan o. Ó ṣe fagbáláyé rẹ o kó lè sàn ẹ́ lọ́la. Ọmọ tá a bá wí tí ó gbọ́ wá wí yóò parun lójijì. Lánàá mi ní mo gbọ́dọ̀ ohun tí mo dáwọ́lé kí n máa rí rẹ̀ ni.
Ah, Bísádé, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló tó ń ṣe báyìí? Ìwọ ni gbogbo wa ń jókòó dè.
Big mummy, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣebí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò ráyè meeting? Ìgbà tẹ́ pè mí, kí ni mo sọ fún yín? Mo ní mi ò ráyè. Then the law, I'm sorry to say this, you are not professional at all. Ṣebí ẹ kẹ́ seek consent everybody, kẹ́ ẹ make sure pé wọ́n available kẹ́ tó sọ pé irú òní of all days lẹ́ ń bọ̀ wá ṣe nǹkan tẹ́ ń ṣe yìí. Kọ̀kọ́ súùtù sórí bí àlùbọ́sà. Then torí tí mo ṣe máa jókòó, torí tí yín ni mo ṣe máa jókòó fún meeting.
Ó rẹ gbà. Mo rò pé ó fẹ́ nà mí.
Ẹ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ fẹ́ wá ṣe ní.
You can proceed.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ogún tí olóògbé kọ sílẹ̀ tí wọ́n dẹ̀ fi ọwọ́ sí, òun la fẹ́ kà ń bí lénìí.
Kí ló máa ń ṣe bọ̀bọ̀ Bísádé yìí? Àbí irú ọmọ wèrè wo lọmọ ilé ìgan báyìí sìn? Kí ló ń bá wọn fa wàhálà fún báyìí sìn? Kó tiẹ̀ fi wọ́n lẹ̀kan ṣe nǹkan tó fẹ́ ṣe. Ah, ah, ó máa ga o, láì ṣe pé bóyá ìwọ náà kọ́ ló ní gbogbo nǹkan tó wà ńlẹ̀. Ah, mi ì mọ ibi tó ti rọmọ yìí, kódà nǹkan tọrọ ẹ̀ lọ́wọ́ Ògún àbí iṣu ni bó ṣe àwọn ọmọ burúkú kan tó ń kọ́.
Olóògbé ní àwọn dúkìá tó pọ̀ gan níbí àti lókè òkun. Eléyìí ni wọ́n wá ní kí á pín sí ìdá 100, of which 50% ó lọ sí ọ̀dọ̀ Moríire, 20% ó lọ sọ́dọ̀ ọ̀gá, and the remaining 20% ó lọ sí ọ̀dọ̀ madam tí wọ́n jẹ́ ìyàwó olóògbé. 10% tó kù, wọ́n ní kí á pín ní orí òjorí láàrin gatekeeper àti house help.
So nǹkan kan ò pẹ́ bí? Àwọn ẹbí ńkọ́? Àwọn ẹbí.
Ọ̀ fáwọn ní kankan pínpín.
Anyway, bí olóògbé ṣe kọ́ la ṣe kà.
So rubbish lẹ fẹ́ sọ lẹ fi dá mi dúró. Rubbish lẹ́ẹ̀ka yìí lẹ fẹ́ sọ lẹ fi jẹ́ kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Then báwo ló ṣe ń pín tajà kó kan lè mọ́ mú? Kí ni ti Gàjí àti Sarah tó fi máa mú 10% nínú gbogbo will daddy? Ọ̀rọ̀ yẹn ti yé mi.
And eléyìí ìwọ ní a whole 50%.
Èmi kọ́ ni mo kọ́ ọ, ṣebí bí daddy ṣe pín ní èmi ṣàkọ́.
Ẹnu tí wàá ti wọ̀ o.
Ṣáà ṣe mi.
Ẹ jọ̀ọ́, ṣáà lè máa lọ.
Hey, hey, hey. Èèyàn dáadáa lọ́túnba, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Ah, ọ̀ṣẹ́ Ọlọ́run, ah, ọ̀ṣẹ́ Ọlọ́run, ah, Ọlọ́run máa ṣe orí wà nù bí ngbà míì náà. Tí kò bá pa Ọ̀túnba báyìí sí, báwo lèmi ṣe fẹ́ rí 5% nínú property wọn? 5% nínú odidi property tí ṣìfù ní. Ọ̀ṣẹ́ Ọlọ́run, ọ̀ṣẹ́ o, ọ̀ṣẹ́ o. Ọlọ́run má jẹ́ kán jí o, má jẹ́ kán jí, kán má ṣe ń jí máìdí wọn. Ọ̀ṣẹ́ Ọlọ́run.
Tí n bá sọ fún yín pé inú mi dùn, irọ́ ni mo pa. Wọ́n tẹ ojú mi mọ́lẹ̀ gan big time. Ó jọ wípé wọ́n fọwọ́ lágbá mi lójú ni. Guys, can you imagine kí popsi máa fẹ́ mi ní 20% properties wọn? I am supposed to be his heir, the arole of the house, the man of the house, for God's sake. Wọ́n wá lọ fún Moríire 50. Obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán, kò bá tún má dùn mí. Sarah, cook, Gaji, gateman, wọ́n ní káwọn máa mú 5 5%. Kí ni impact wọn nínú ilé yẹn? Ẹ wá ní kí n má bínú.
Ọmọ kan, ṣé kí sọ ọkọ fún ẹ? Ṣé kí sọ tọrọ fún ẹ? Ẹ̀yin guys, kí sọ tọrọ fún ẹ? Pọ́sọ̀ ò like ẹ. Ọlọ́run ajé, pọ́sọ̀ ò like ẹ. Tó bá like ẹ ni wọ́n ní jójú ẹ débẹ̀ yẹn. Pàdé mi, tó bá ti lọ, mo ti lọ. Tó bá ti move, mo ti move. If you follow me, I follow you. If you delete me, I delete you. Kí ló sọ yìí kẹ? Tí bá ní bá ti wà ókè, ti wà kẹ wọn. Pọ́sọ̀ ò like ẹ. Pọ́sọ̀ ò like ẹ.
But ìwọ náà wò bá máa sọ̀rọ̀ báyẹn. Ìwọ náà sọ̀rọ̀ bóyá sọ̀rọ̀ yẹn. Ẹ náà bó ṣe wà yín sì dábàá wọnú gbogbo àwọn ló dàgbà jù. Ó yẹ kó á fi ìwà àgbàlagbà yẹn, ó yẹ kó má fi tó nǹkan.
Kí n má sọ̀rọ̀ báyẹn, kí n calm down.
Well, now you need to calm down.
Kí n calm down pẹ̀lú nǹkan tí pàdé mi lẹ́mú tí pàdé mi wà yìí. Ṣé nǹkan tí mo rò ló rò ni?
Why are you crying?
Ó fọ́ ni.
Why are you crying? Wait, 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 let me talk to you.
Mo ti calm
Bó ṣe wà yìí, yẹ kó calm down, yẹ kó farabalẹ̀ tán finally. Ó lè jẹ́ pé bóyá bí wọ́n yẹ ṣe yẹn, ó lè jẹ́ pé it's for your own good, you don't know. And the last tó yẹ kó ṣe ni pé ó yẹ kó lọ bá lọ́ọ̀yà.
Finance ṣó wà òkè.
No, wọ́n lọ bá lọ́ọ̀yà, wàá pè ní tùbínùbí one on one and you talk to the lawyer. You tell lawyer, lawyer.
Òun sọ fún mi pé wọ́n mọ ohun tó ń ṣe.
No, possible, possible, my guy, possible. Then you talk to the lawyer. As one like lawyer o.
Wọ́n fún àbúrò mi ní 50%.
It doesn't fucking matter, bro.
Ó dẹ̀ ló ní irú rídíò lórí.
Ìwọ wọ̀ pé bóyá àtòrí kan ṣe kan lọ́wọ́.
Kò bẹ́ẹ̀.
Ó ẹ tó lọ́rú ló lẹ́rù ni.
Mú mi lẹ́tọ̀, mú mi lẹ́tọ̀.
Ò bá kàn béèrè ni pé lọ́ọ̀yà, kí ni tí popsi mi ṣe ṣerú kan tó ṣe yẹn?
But kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn o, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Wọn àwọn people on what 10% yẹn, ó yẹ kó jọ̀nà mọ́ 20% yẹn kó lè wọ 30%.
Oh, you mean pé 5% tó fún security, ó yẹ kó fi kún tiẹ̀.
Serious. I swear.
Another 5% tó fún cook náà, ó yẹ kó fi kún tiẹ̀.
Yeah.
Wọ́n yẹ 30%.
Yes, because me like kí ni iṣẹ́ wọn? Wọn family now.
What does it matter?
Ilé ọmọ kan tó ń ṣe jàre fọmọdé.
Everything go be settled.
Ẹ pé bingo ló.
Hello, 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 everybody. Mi fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Orí mi ti
Chill, bro. Chill.
Orí mi ti ń gbóná.
Chill.
Ọmọ ìwà kógó ìkó bí kò fún mi ní nǹkan tí mo mu.
Chill, bro. Chill. You have to chill. Chill. Chill, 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 chill.
Ó pọ̀.
Ah, àdá, kí ni wèrè yẹn? Lẹ́tẹ̀ gbá mi dì. Kí ló ṣẹlẹ̀ tẹ́ gbá mi dì?
Hey, calm down, calm down.
Ẹ aláyẹ̀ gbẹdúró mbẹ̀, kí ló ṣẹlẹ̀? Lẹ́tẹ̀ gbá mi dì.
Kí ló dé? Èwo láriwo?
Àǹtí, ẹ máa wà, ẹ máa wà dáṣá. Wọ́n ní kí wọ́n kógò mi bẹ̀, mo dẹ̀ kógò, mò ń lọ, wọ́n dẹ̀ gbá mi dì.
Ìgbàdà.
Kí ló ṣẹlẹ̀ gbá ọlá bẹ̀rẹ̀ yẹn?
Ada.
Tẹ́gbẹ́ kó máa ṣọmọ ọ̀dọ̀ mi báyìí.
Ada. Igbó ada. Ṣé orí ẹ̀ máa gbalẹ̀ ni?
Orí wọn gbalẹ̀ ni.
Dákẹ́ ìwọ tẹ̀ dákẹ́ náà. Dákẹ́ sẹ́ẹ̀ tó gbẹ́lẹ̀ dákẹ́ náà.
Ìdí mi lọ gbá, wọ́n ṣe máa gbá mi.
Ada, ada, sórí ẹ̀ máa gbalẹ̀ tó bá ti ń fà.
Ẹ aláyẹ̀ ti gbẹdúró mbẹ̀, má ní kọ́ calm down.
Dákẹ́ kó
Gbẹdúró mbẹ̀, má ní kọ́ calm down, kí ló ṣẹlẹ̀?
Irú orí burúkú òfòwò nìyẹn? Ṣé mo ti sọ fẹ́ pọ́nmọ yìí kò ṣọmọ ọ̀dọ́ pé àbúrò mi ni?
Ẹ jẹ́ kó tètè.
Màmá wọn bá ṣeré ni.
Kó má bàa mi ṣeré wèrè bẹ́ẹ̀ mọ́. Ẹ má bàa mi ṣeré wèrè bẹ́ẹ̀ mọ́.
Èsì ní sùúrù.
Àwọn ní pẹ́pẹ́rẹ́pẹ́ sórí ẹ̀ dàrú.
Aláyé wa orí wèrè olóńkọ ẹ̀. Oníwèrè ònìyàn gbá mi lọ tún kọ́
Ẹ dẹ̀ máa ṣe bí wèrè. Ó lè ṣí ara ẹ náà. Ọtí òun náà kúkú rà fún ẹ ni. Bóyá owó ò rí fi ọtí. Wọ́n máa ṣe bí.
Yes, you don't have to do that. Come on.
Mi ń ṣe electrician, mi ì bá NEPA ṣiṣẹ́. Ẹ̀kọ́ mi máa ní kí n máa lọ ṣe náà, kí n máa lọ tọ́ bọ́ná. Tí wọ́n bá dẹ̀ gbé èèyàn sí náà, wọ́n á kàn send owó míìkì sí èèyàn ni. Ó tán náà nìyẹn. Bí wọ́n bá dẹ̀ lakùjẹ, ikú láyàn jẹ náà ni. Ẹ ó yẹ kí kíní gan ti tàn báyìí náà.
Gají.
Ẹ Ó ti tàn.
Ó ti tàn, ó ti Ó ti tàn.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ó ṣe gan.
Jọ wá síra. Jọ, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé kò sí ìtò gbọ́nú ẹ̀ ni?
Bí kíni?
Because mo ìmúra ẹ, ojú ẹ gan, gbogbo ẹ, àfi bí ìgbà tó pé ọ̀gangan lọ fọ́ṣẹ̀. Àwọn tó fọ́ṣẹ̀ gan, wọ́n ń dán, wọ́n gbé ẹ lọ bó ṣe kan lọ, wọ́n ń jẹun náà, madam jẹun láàárọ̀ náà. Ah, àbí kí ni gbogbo tiẹ̀ tó ń ṣe báyìí? Ṣé o ò gbọ́ pé wọ́n sọ pé àá náà ní ìpín nínú ogún tí Ọ̀túnba fi lẹ̀ ni?
Bàbá má retí.
Sórúkọ olórí ẹbí wọn nìyẹn?
Èké is my hobby ni.
Ah,
Ẹ torí pé mi kankan tí mò ń gbénu lé mi ìgbọ́n kankan.
Ok, èmi ló fún ní bàbá má retí.
Ẹ ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwa ẹ̀.
Èké is your hobby.
Ah, so mo tún ṣe ń fún ẹ ní update nísìnyẹn, nǹkan tí mo ṣe yẹn ò dáa.
Ẹ tún kí mi kankan tàjọ́ ń jí mi gbọ́n kankan.
Ẹ nítorí pé gbogbo ibi tó yẹ kó fetí sí ò ní fetí síbẹ̀. Gbogbo bí Maggi ṣe fẹ́ dínkù nínú kitchen ló máa máa rò. Ibi tí wọ́n níbi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa ń wà. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé kíkú tó lá Ọ̀túnba jẹ, wọ́n rí wa bí olóore wọn. Bọ̀ mi mọ́ tiẹ̀, bọ̀ tó olóore wọn lèmi jẹ́. Nítorí pé mi mò ń ṣọ́ gbogbo compound. Ìgbà tí kú dẹ̀ máa lá wọn jẹ, ó ṣáà mọ̀ pé kò ń ṣe by arm robber ni, o ti understand? So wọ́n á ní pé kó tó di pọ́n kú yẹn, wọ́n wá ṣe will wọn lẹ̀. Lára àwọn will wọn yẹn, wọ́n wá fún àwa náà ní portion lára àwọn property wọn. Bẹ́ẹ̀ ni. So ọkàn tèmi dẹ̀ wà ń bẹ̀, mi ní parọ́ fún ẹ, ọkàn mi wà ń bẹ̀. So bí mi àti ẹ dẹ̀ ṣe jọrí nínú ilé náà, o ṣáà mọ̀ pé mi àti ẹ close.
Bẹ́ẹ̀ni.
Tán bá ti pín ogún yẹn fún wa, láàárín mi àti ẹ, má lọ jọ́mọ onínàkúnà o. Èmi ni kó kó fún kí n máa bẹ́ẹ̀ tọ́jú ẹ o. Lóṣooṣù màá dẹ̀ máa remit owó fún ẹ. Nǹkan tí n bá bẹ́ẹ̀ fi property ẹ ṣe. O ti understand? So jọ, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run ni o.
Gàjí, ṣọ́ sọ fẹ́ pé mi mọ iye owó ni?
O mọ iye owó mi ní kó wá ka owó.
Ẹ ṣọ́ sọ fẹ́ pé mi mọ ọjọ́ ọjà ni?
Ìwọ ò mọ̀ ń pa kéèyàn mójútó property náà, èmi ti ṣe agent rí.
Wọn gbé mi wá tán bí.
Gbogbo nǹkan tó ń sọ náà mi kò jọra wọn. Ṣé mo ní kó gun kẹ̀kẹ́ ọmọdé ni?
Ìwọ ṣe kó tiẹ̀ fẹ́mi kí n bẹ tọ́jú ẹ̀.
Why?
Ẹ tún kí mi náà mọ bó ṣe náwó.
Ìrọ̀ onínàkúnà lẹ́yìn obìnrin. Tẹ bá ti rówó tẹ̀ ṣiṣẹ́ fún ẹ, máa ń ná nínà omi òjò ni. Tẹ wọn kí tí wọ́n bá rómi òjò, ìlòkulò lọ́ máa ń lò. So má jẹ́ kó rí bẹ́ẹ̀. So mo ṣe fún ẹ ládvice ẹ̀ ni kò gbọ́.
Má rò rárá, kò lè ṣẹlẹ̀. Wọ́n jọ employ wa náà gbẹ́ni kó bọ́ ẹ ṣẹlẹ̀.
Ogún tí o ti dọ́wọ́ ẹ ló ń lè ṣọmọ yìí. Ogún ológun. Òrógún ológun dẹ̀bìtì àyà àti olóṣì. Ṣáà bá mi gbé oúnjẹ mi wá o, ọ̀dẹ̀.
Ọ̀rọ̀ bá dóríta kò yé mi mọ́, Ìjẹ̀bú àfọ̀ moríre. Orúkọ, orúkọ oríire.
Aunty Sarah, mélòó mo ti sọ fún yín pé mug kì í ṣe fún juice. Ẹ láì ṣe wípé mo fẹ́ mu tea àbí anything hot. Ẹ cup oríṣiríṣi wà fún different things. Ẹ ti fún mi ní transparent cup tí màá fi mi lè, not mug. Mo dẹ̀ ti sọ fún yín, sọ fún yín, sọ fún yín, same thing náà lè máa ṣe. Ẹ serve.
Bí ogun bí ọ̀tẹ̀ ní sọ́ọ̀mọ́ lè ó. Títí bí bá máa wí o.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé gan-an?
What part of ọkàn ẹni balẹ̀ nu lé don't you understand?
Kí ló dé gan-an?
Ilé ó máa di nira fún ẹni. Wọ fúnra rẹ̀ ló máa fẹsẹ̀ rẹ̀ kúrò nílé. Idiot. Yóò tí ì mú kankan.
Hello, mọ́mì. Ẹ wo, ó tún ti bẹ̀rẹ̀ o. Bọ̀dá Bísádé ni. Mo dẹ̀ sọ fún Àǹtí Sarah pé mo fẹ́ mu drink, Àǹtí Sarah dẹ̀ bá mi gbé drink wá. Next, wọ́n dẹ̀ wọlé, ọkọ̀ gba cup lọ́wọ́ mi, wọ́n dẹ̀ fọ́ mọ́lẹ̀. Ah, kí n kúrò nílé fún ta ni? Kí n kúrò nílé fún ta? Èmi ò lọ síbi kankan o. Mi ò lọ ibì kankan. Ilé daddy mi ní bíbá, àjọ níbí ni. Ah, kí ló dé? Mo ti gbọ́. Ẹ wo, mi ò mú kankan, mo wà òkè.
Ó tutù.
Ẹ wo, mo wà òkè. Mo dúró de mọ́mì.
Orúkọ oríire. Orúkọ ọmọ níjánu ọmọ.
Lọ́yà, ẹ má bínú pé mo pè yín ní pé pàjáwìrì. Kò kúkú sẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta àfi ẹ̀yin, torí mo mọ̀ pé ẹ̀yin àti daddy wa bẹ́ẹ̀ ṣe rí rèé. Wọ́n dẹ̀ ní tàlà ń fẹjọ́ ọkùnrin sùn, ọmọkùnrin sùn. Ọkùnrin náà ni kó lè bá wa fi òye ayé yé, kó lè bá wa bá sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ mi ò ju lórí Bísádé lọ. Bísádé ò fi mí lọ́kàn balẹ̀. Bísádé ò jẹ́ ká sinmi. Wàhálà tí wàá pọ̀ jù. Mo ṣe pé ta ni mo fẹ́ bá sọ̀rọ̀ látọjọ́ tẹ́ ẹ ti pín ogún bàbá. Bísádé ò sì jẹ́ kí mo ríre kó rí mú mímọ́. Ojoojúmọ́ ló ń bá fa wàhálà. Bó gbé gbá ní kò mọ̀ gbé. Bó jẹun á ní kò mọ̀ síbi gbé. Bó mu omi á ní kò mọ̀ mu. Kò sí ohun tọ́mọ yìí ṣe nílé yìí tó tẹ́ Bísádé lọ́rùn. Ojoojúmọ́ ìjọ̀gbọ̀n ṣáá ni ló máa ń bá fà. Bí mo ṣe wò pé ta ni mo lè pè tó lè bá mi bá Bísádé sọ̀rọ̀, kó yé wàhálà ṣe, kó fi Moríire lẹ̀, kó fi lọ́rùn sílẹ̀. Òun kọ́ ni bàbá ẹ̀ tó pín ogún. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo ṣe pè yín nìyẹn.
Ẹ má bínú. Ṣé kò ń ṣe pé bóyá Moríire ti ṣẹ̀ tẹ́lẹ̀ tó ti fẹjọ́ ẹ̀sùn tí ò sí anybody tó dá sí?
Moríire, ẹ̀yin náà mọ̀ pé Moríire ò kì í ṣọmọ tó ń ṣèjọ̀gbọ̀n. Jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ. Kò ṣe nǹkan kan fún ọmọ tí mò ń sọ̀rọ̀. Kò ṣe nǹkan kan fún un. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ẹ bá mi dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Ẹ bá mi pè lọ́kùnrin sọ́kùnrin. Kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀ kó tó ju báyìí lọ, kó má jẹ́ pé lọ́jọ́ kan tí mi ò ní sí nílé ló máa ó máa ó máa ó máa dáwọ́ ẹ̀ṣẹ̀ bu ọmọbìnrin yìí. Ó dẹ̀ mọ̀ pé apẹ́ ò lè kà. Kò sí ohun tó fẹ́ ṣe tápẹ́ fẹ́ fi kà. Ọkùnrin lòun, obìnrin ni Moríire. Ẹ ṣàánú mi. Tó bá ń bọ̀ báyìí sìn, ẹ̀mí mi máa wà lókè ni. Torí àrà tó máa dá lé mi, mi ì tí mọ̀.
Ọ̀dà, ok. Wọ́n ní olè ló mẹ́sẹ̀, olè tọ̀ lórí àpáta. Ó lè jẹ́ wípé òye òye tó, because àti Moríire àtòun fúnra rẹ̀, ọmọ kékeré ni wọ́n. So ó lè má yé tó. I'll talk to him. Máa bá sọ̀rọ̀ man to man. Mo dẹ̀ sure wípé á sọ gbogbo nǹkan tó wà ní mind ẹ̀. Yes, fine. Gbogbo wa la mọ̀ pé ọmọ líle ni. A dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó bá jẹ́ ọmọ líle bẹ́ẹ̀ yẹn, a lot of things ló máa ń run through their minds. So máa bá sọ̀rọ̀. Mo dẹ̀ sure pé á sọ fún mi.
Ẹ bá mi bá sọ o. Gbogbo wa la máa jèrè ọmọ o, àní ṣe lásán. Ẹ ṣé bàbá mi.
Sister Moríire, ẹ jọ̀ọ́ nítorí ẹ má bínú pé mo mú yín wá sí kọ̀rọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dànù délẹ̀, àdẹ̀mọ̀ tí wọ́n rán nínú wọn. You understand? Mo dẹ̀ máa appreciate bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nínú ilé. Ẹ máa ń fẹ́ kó everybody mọ́ra, ẹ dá sí wa, especially mi.
Understand? Ṣé wàá rí bínú ilé ṣe rí?
Kí ló ṣẹlẹ̀?
A lot of secret wà lọ́wọ́ mi tẹ́yìn kan ò mọ̀.
Bíi kíni àti kíni?
Ṣé ẹ mọ̀ pé kọ́kùn bá tó kú, ẹ mọ̀ pé mi àti wọn close gan?
Ah, very very close.
Good. Ọ̀túnba sọ àwọn ọ̀rọ̀ kan fún mi
Okay.
tó dá mi lójú bó ṣe é ṣe kan má sọ fún yín.
Mo ń gbọ́.
Mi ì dẹ̀ ní fẹ́ kí wèrè kan tí ò ṣe síbì kan kó wá jẹ́ ń bẹ̀ pẹ̀lú ìgbéraga olórí burúkú tó máa ń ṣe. Ṣe rí kí Ọ̀túnba tó kú, wọ́n jẹ́ kó yé mi wípé àwọn kọ́ làwọn bí bọ̀dà Bísádé, wọ́n làwọn kọ́.
Ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe mọ̀ yẹn?
Rárá sà.
Gàjí.
Sà.
Ọ̀rọ̀ ìyàwó mi tí mo kọ́kọ́ fẹ́ ló ń jẹ́ kí n máa ronú.
Kò ṣeé ronú.
Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Àmín, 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 àmín sà, àmín sà.
Ṣé mo kókò bímọ rárá?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Àmọ́ ìyàwó kejì tí mo fẹ́, ìyẹn ló bí Moríire.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ sà, ẹ má bínú, ẹni first wife ò bímọ?
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá Bísádé ńkọ́?
Ṣé ìwà tí Bísádé ń wù nínú ilé gan-an ṣó tẹ̀wọ̀ fúnra ẹ lọ́rùn?
Irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà lọ́ọ́ máa kán dídé tí síyàn ń gbà mí, kó náà bá ṣàánú èèyàn ni. Ṣe ọ̀pá àwọn Yorùbá náà lọ sọ wípé ọmọ burúkú kò ṣe lè lọ bá ẹkùn or something, so.
Kò ṣeé fi sẹ́kù pàjẹ́ náà máa ń sọ.
So
Ẹ̀ ń ṣàṣìpa òwe.
So àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́.
Àmọ́ ṣó mọ̀ wípé
Mi tiẹ̀ mọ̀ bí tán ti rí wà yẹn náà, wọn fi wà jọ yín, I don't know.
Tá a bá ń sọ pé ọmọ mi, ọmọ mi, ọmọ mi, má pa mí, má pa mí, tó bá yá di ọmọ má parẹ́ o.
Bẹ́ẹ̀ni, tọmọ yẹn bá ti ṣàṣejù, ẹ̀tẹ́ ti dé nìyẹn.
Ṣé Bísádé ò tí ì máa ṣàṣejù nínú ilé?
Ó ti ń ṣe, kò dé fi wà jọ yín. Mo kàn máa ń wò pé tá ní Bísádé gan ìjọba ìwọ lọ. Ah, ó ga o.
Gàjí.
Sà.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Bísádé tó ń wò yẹn ò kì í ṣọmọ.
Yeah, thank you, ma'am.
Ẹ káàsán sir o.
Ẹ káàsán, madam.
Yes sir.
Ẹ ra mà.
Yes sir.
Yes,
Ẹ má bínú sà pé mo dá yín dúró. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́ẹ̀kan ni Ọlọ́run fi àwọn nǹkan kan wọ̀n mí nípa yín, torí ẹ̀gbọ́n ni mo ṣe dúró dé yín síbí báyìí. Ọlọ́run ní kí n sọ fún yín pé ọkàn yín dààmú fún àwọn nǹkan kan, pé ọkàn yín ẹ̀ ń pòǹgbẹ àwọn nǹkan kan, pé wọ́n fẹ́ máa rò ó lóríṣiríṣi. Ọlọ́run ní kí n sọ fún yín pé òun ti ṣetán láti dá yín láre, òun ti ṣetán láti pa yín lẹ́rìn ayọ̀, pé gbogbo nǹkan tí ẹ̀ ń dààmú fún òun máa fi tó yín lọ́wọ́, pé àmọ́ kí ẹ fi ọkàn yín balẹ̀, pé láìpẹ́ láì jìnnà ẹ máa wá gbégbá ọpẹ́.
Àmín, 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 àmín. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yes, sir.
Ẹ ṣé púpọ̀ mà.
Ẹ ṣé gan ni sir.
Ẹ dúró mà.
Ah, rárá o, ọ̀fẹ́ la fi fún mi, ọ̀fẹ́ la fi fẹ́yìn náà, àlàáfíà fún yín, àmọ́ ìgbọràn sàn ju ẹbọ rírú lọ.
Ẹ ṣé mà.
Àlàáfíà.
Ẹ sà, ẹ má bínú sà o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má bínú sà. Ṣe rí ńgbà mí ìrònú, òun náà ṣe máa ń sọ pé ìrònú ò dáa lára because ó máa ń damage a lot of things. Tí ìrònú bá pọ̀ dé level kan, ó máa máa fa depression. Depression wa lọ mú brain tumor wá. Brain tumor yẹn wá press brain èèyàn down. Èèyàn wá máa gbàgbé lot sà.
Mi ìmọ̀gbà tó di doctor tí analysis ẹ̀ ń jọ tiwọn báyìí.
Sorry sà.
Ṣé bí mi fúnra mi ni mo pè ẹ́? Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Bísádé tó ń wò yẹn, adopted son mi ló jẹ́.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ àwọn Yorùbá ń gbà mí tí wọ́n bá farabalẹ̀, èló ti pọ̀ nú ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé original bí wọ́n ṣe máa bá nìyẹn o. Tí wọ́n bá farabalẹ̀, tí wọ́n ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní tí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ṣé gbogbo rògbòdìyàn yìí nítorí pé ojú ọmọ àlè ni, ọmọ àlè ní Bísádé, ọmọ àlè, ọmọ àlè tó fẹ́ pa yín fún àwa.
Gàjí, jẹ́ kí n wá láyé ẹ̀. Bísádé ò kì í ṣọmọ àlè o. Wàá rí i pé Tó bá wo ọmọ mi ni, ọmọ mi náà dẹ̀ tún kọ́. Ọmọ téèyàn bá fi àtọ̀ díẹ̀ bí lọmọ téèyàn bí fúnra rẹ̀. Irú Bísádé yẹn, adopted son ọmọ mi náà ni. Nítorí pé èmi ni mo tọ́ dàgbà. Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ẹ má bínú sà. Ṣe rí ọ̀rọ̀ yẹn olóyìnbó máa ń lágbára. Ṣe rí tá a bá gbé lọ́dọ̀ àwọn Yorùbá, ọmọ àlè náà sì ni. Ọmọ ẹ kàn ń fi adopted son yẹn kàn fi ń qualify ọmọ àlè ni. Ẹ kàn fẹ́ change ẹ kúrò lọ́mọ àlè, bastard child ni.
Mo mọ̀ pé làákàyè wà lórí ẹ̀bọ̀, o ti fẹ́ máa sọ èyí tí ò mú làákàyè wá.
Ẹ má bínú sà.
Èyí tí mo sọ fún ẹ lónìí, mo fẹ́ kó o fi sí ọwọ́ ẹ báyìí, kó o má fi jẹun.
Ok sà, mo ti gbọ́ sà.
Nítorí pé àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Mi ò rán ẹsẹ́ nìkankan, mi ò dẹ̀ ní kó o bá Bísádé jà, mi ò dẹ̀ ní kó o sọ̀kan lójú báyìí. Bísádé o kì í ṣọmọ Ọ̀túnba o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́ sà. But kó náà ṣe kó má ṣe gànràngànràn òṣì tó ń ṣe yẹn o, tí ò bá fẹ́ gbọ́ tà
Tó bá wù kó ṣe gànràngànràn, ilé bàbá ẹ̀ ló wà.
Ọmọ àlè játijàti olóṣì. Nítorí pé mo mọ̀ pé àwọn ìwà tẹ̀ ń wù nínú ilé yìí, ẹ̀yin kò mọ̀. Ẹ wo bó ṣe máa ń ṣe. So ẹ jọ̀ọ́, mo kàn ní pé kí n bù yín gbọ́ because ó lè dọ̀la kí mi náà máa sìn bímọ. Mo ṣe wá pé the best thing ni pé kí mi sọ fún ẹ̀yin tẹ́jọ́ mọ Ọ̀túnba gangan. So that tẹ́ bá tẹ̀ wá fẹ́ fún wọn ní nǹkan àbí fẹ́ ṣe nǹkan fún wọn, kò ní jẹ́ pé kọ́ máa fagídí máa bá yín lò. Ẹ ti understand? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lápẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe sí mi náà lèmi náà ṣe ní kémi náà sáré sọ lè fún yín, ṣe gbọ́? Ẹ má bínú, ẹ jẹ́ kí mi tẹ̀ máa lọ.
Kò sí problem.
Ẹ ṣé gan. Tọ́ ẹ sọ pé ẹ rí mi ò tán bá béèrè mi lọ́wọ́ yín.
Ọmọ tá a kọ tí ó gbà kọ́ létà kọjá. Ọ̀tọ̀fẹ́ ìta wa kọ́ tí ó gbọ́ Ọlọ́run yóò padà jẹ gbá.
Ìwà, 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 ìwà rere, ìwà rere.
Ọ̀rọ̀ Uncle Bísádé ti sú mi o. Kò sí nǹkan kan tí mo ṣe nínú ilé yìí báyìí tí mo mọ̀ ń ṣe. Wọ́n kò ṣàbà máa frustrate mi ni. Kò sí nǹkan tí mo gbénu ilé yìí báyìí tí mo mọ̀ ń gbé. Ó kò dàbí ẹni wípé wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni. Bíi pé wọ́n fẹ́ pa mí. Kí má kọ́ lọ sọ pé wọ́n fẹ́ pa mí ni torí díẹ̀ ló kó báyìí kí wọ́n kúkú pa mí dànù. Ó ti sú mi. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ogún pínpín yìí ni tí wọ́n fún mi ní 50%, tó ní káwọn gba 20, èmi ṣetán láti fún wọn ní 50 tọ̀dọ̀ mi, káwọn dùn kémi dẹ̀ gba 20 wọn. Tired.
That's not it. Okay? That will not happen. You see, ogún pínpín, will kíkà, moment tó bá ti wà signed, tí wọ́n ti make it public, ó ti di legal document tí anybody ò lè alter. Bí bàbá yín tó jẹ́ olóògbé, bí wọ́n ṣe sọ pé ká ṣe nìyẹn, bá ṣe máa ṣe nìyẹn. 50% for you, 20% for him. Okay? Now, in the situation tí dispute bá wà, then we institute a legal action. Yeah. Let's sue him.
Ah, ní lè sùn wọn. But irú nonsense wo lélẹ̀ báyìí? Kí ni gbogbo rádaràda yìí? Irun ni mo order kọ̀ọ̀kan lẹ gbé wá. Nǹkan tí mo order lẹ́yìn deliver. I don't understand. Jọ̀ọ́, báwo ló ṣe jọra wọn? Báwo ló ṣe jọra wọn? Ọ̀rọ̀ yìí wọ́n ti fẹ́ di what I ordered versus what I got, àbí? Kò sí problem. Bó ṣe wà yìí, ọlọ́pàá ló máa bá wa settle ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó máa lọ sẹ́wọ̀n ni. Ilé kò fún mi lọ́wọ́ mi àbí kò fún mi ní irun mi, ó ya wèrè ni. Are you mad? Ah. Oh.
Wọ́n pẹ̀lú ta nìyẹn?
Lady tí mo rarun lọ́wọ́ ẹ̀ náà.
Mo ríre.
Sir.
Ìwọ náà kì í ṣọmọdé mọ́. Mo ní kó o má máa jẹ́ kí ọ̀rọ̀ wo àtẹ̀yàn máa di ọ̀rọ̀ máa fọlọ́pàá arrest ẹ débi pé ẹ máa bá débi pé wọ́n lọ sí court. Má jẹ́ kó máa ṣẹlẹ̀ mọ́. Ìbínú ò ní nǹkan kan tó ń dà, ó kàn máa ń ba nǹkan jẹ́ ni.
Mọ̀ pé tó bá ti ti kóòtù dé, èèyàn kì í lọ kóòtù kó tún dé kó ṣọ̀rẹ́ mọ́.
But Daddy, owó tí mo fi ra irun yìí pọ̀.
Mo rí rèé, nígbà tẹ́lẹ̀ yìí bá jọ́ta ẹ̀, tẹ́lẹ̀ yìí jọ́ta ẹ̀, tẹ́lẹ̀ yìí jọ́ta ẹ̀, ta ló fẹ́ bá ṣọ̀rẹ́ gangan? Òun bá kọ́sítọ́mà ilé ìjà, òun bá tọ̀hún jà, ta ló kù tó fẹ́ bára nǹkan? Má sọ ẹ lẹ́nu, ọmọ mi, jọ̀ọ́ má ṣe sùúrù pẹ̀lú gbogbo nǹkan tó bá ń ṣe.
Mo ti gbọ́ sá.
O ti gbọ́, my dear? Bá mi gẹ́ẹ̀tọ̀ omi kan wá.
All right. Èèyàn kì í gbéra ẹni lọ sílé ẹjọ́ ká padà wá ká dọ̀rẹ́. Yín òun ṣe é ṣe. Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lọ sùn tí ẹ jẹ́ ká gbé sílẹ̀. Ẹ wò, nǹkan tèmi kọ́ tiẹ̀ ń rò ní ìsìn ni wípé bóyá ẹ̀yin lè bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ mọ̀, aṣọ ọkùnrin and àgbàlagbà. Bóyá tẹ́ bá tún wá bá wọn sọ̀rọ̀ ń sìn, bóyá wọ́n máa gbọ́ sí yín lẹ́nu. Bóyá ìyẹn á tún jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní hùwà dáadáa sí mi torí ọ̀rọ̀ wọn ò yé mi mọ́.
That's what you want, right?
Bẹ́ẹ̀ ni sir.
Okay. Okay. If that's your wish, we will do it.
Ẹ ṣé sir.
But tí ò bá wá gbà, then we resort to that plan B.
Ah, ẹ má jà lọ plan B. Ẹ jẹ́ ká wà ní eight hour yìí. Ẹ má rọrí, mo mọ̀ pé tẹ́ bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Wọ́n máa gbọ́. Wọ́n máa gbọ́. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Wọ́n máa gbọ́. Kí ni kí wọ́n fi ṣe yín lálejò báyìí?
Ah, no, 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 I'm okay.
Kágbélé ayé ní ṣe ṣe Ṣe.
Bisade. Bisade. You are supposed to be the head of this house. I mean, you are supposed to be the shield fún mọ́mí ẹ àti sister ẹ. But kí ni ẹ? Arò ló jẹ́ tó ń gún wọn. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ah ah. Mo ti gbọ́rò yẹn gan tó pọ̀. Tó bá rìn, wàá máa kílẹ̀ kì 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 kì. Kí ló dé? Ṣé ìwọ nìkan lọ́mọ ni? Ah ah. Ah, lọ ní sùúrù. Lọ ní sùúrù. Will tí wọ́n pín, wish bàbá ẹ̀ ni. Tí everybody dẹ̀ gbọ́dọ̀ respect. So why are you making it an issue? Why are you making a fuse out of it? Ah ah. Listening.
And I don't think my father has ever at any point in time give you an effrontery láti wọnú orí rárá kí máa insult personality mi. Tíṣe lọ́ọ̀yà yóò bá gbé mi mọ́ ẹ̀jẹ̀ wá nǹkan mi ṣe, àwọn ẹgbẹ́ yín ṣe mẹkáníìkì náà. Tí ò bá dẹ̀ tó pé yín, ẹ lè wá àwọn kóòtù lọ kẹ́ ẹ lọ máa ṣe charge and bail nílẹ̀. Torí ẹni tí nǹkan tó bá gbélé lọ́wọ́ ò bá strong dáadáa ló máa ń ṣe bí òpònú afọ́fúngbẹ́mu tẹ́ ń ṣe. Ṣé I don't want to disrespect you because of my father. But the last time ẹ bá put it up, my embarrassing like.
Bisade. Bisade. You are pointing your fingers at me. Ah. Okay, ó ti yé mi. Ó ti yé mi. Ó dàbí pé plan B yẹn ló kù. Plan B yẹn gangan gangan ló kù.
Ẹ ló di ọlá, èmi máa ti bọ́nú ìyá, máa ti bọ́nú wàhálà. Àǹtí náà, àwọn ló fún mi níṣẹ́ nílé wọn sìn. Kódà mo ti ń gbádùn, mo ti wà òkè. Irọ́ o, àwọn kọ́ ló bí àwọn ọmọ yẹn. Ìgbà tí àwọn ọmọ yẹn kú, nání ni wọ́n. But bó ṣe tọ́jú àwọn ọmọ yẹn dáadáa, ọ̀tún bá fẹ́ kàn wá fẹ́ wọn. Ṣé you understand? Wọ́n dẹ̀ show àwọn ọmọ yẹn love, àwọn ọmọ yẹn náà show wọn love. Ah, tó bá rí wọn ò lè believe pé àǹtí kan ló bí àwọn ọmọ yẹn. Wọ́n ṣe dáadáa sí mi o. Wo, ah, irọ́ o, ah, kí ló ń sọ? Ah, Jẹ́lá tó ń sọ̀rọ̀ báyìí. Wọ́n ti fún mi ní 5% nínú ogún Ọ̀túnba. Bẹ́ẹ̀ ni, ṣe 5% yẹn tó bá ti tẹ̀ mí lọ́wọ́ báyìí, màá send ẹ̀ sí ẹ. A máa fi establish, ó mọ̀, tá a bá establish ara wa tán, kò sí máa ń tọrọ owó káàkiri, kò sẹ́ni tí a máa jókòó máa ṣe madam, ó understand? Nǹkan tí mo ń try àti sọ fún ẹ nìyẹn. Ah, wọ́n nice o.
Wọn náà sọ kò jẹ́ wípé wọ́n ní ọmọkùnrin àgbà bàbá yẹn dáńgbáná ṣoko ni, kò sí kan tó ṣe láì tó tẹ́ lọ́rùn pé mi ò rí tiẹ̀ ro, torí àbúrò wọn dá, madam dá, ọ̀túnba náà ṣe èèyàn òótọ́. Kò sí wàhálà, máa wọ̀rẹ̀, máa expect mi.
Sarah.
Sir.
So that means pé o ní mission láti ilẹ̀ tó fi wà nulẹ̀ ni. 5% daddy jàjà fún ẹ. Tó what? Tó lẹ́tọ̀ọ́ sí ìwà àti gàjí ló ti ń pèèyàn, ló ti ń mú shovel, ló ti ń pín. Right?
Rárá sir.
Jọ, kí ni impact ẹ nínú life of sí gangan tó kú? Will you keep your mouth shut?
Sorry, sir. Sorry, sir.
Bẹ́ẹ̀ nǹkan sọ nǹkan fún ẹ. Má fàyè sú ẹ. Wàá rí ikú báyìí, wàá máa bẹ̀bẹ̀ kúkú sáré pa ẹ́ lọ́rùn àti wàá ti gàjí. Will you get out of my sight?
Ó ṣe fagbáláyé rẹ o kó lè sàn ẹ lọ́la. Ọmọ tá a bá wí tí ó gbọ́ wá wí yóò parun lójijì.
Àmọ́ nínú ilé ìṣá, máa dẹ́rù báyìí, àyà yín á já, ọkàn yín ò ní balẹ̀, torí kò ní gbomi kó tún gbẹ̀yìn
Ọmọ líle ni ó pa ẹ̀, èèyàn kankan kan. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí kí n sọ bó ṣe jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí kí n sọ bó ṣe jẹ́. Ṣeré bọ́dé yàríyàrídé. Ó máa kẹsàn-án.
Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o.
Ìwà rere, ìwà rere, ó lẹ̀ṣọ́ èèyàn o. Can you live your life in a peaceful way? Ó jẹ́ ló gbà kí gbà máa ń bá ẹ bá ẹ ó dànù. Àgbọ̀n bí ayé kì í láyé. Ogbà máa fogun ogun a máa lani lóògùn. Ọmọ tá a kọ tí ó gbà kọ́ létà kọjá. Wọ́n tọ̀fẹ̀ ìta wa kọ́ tí ó gbọ́ Ọlọ́run yóò padà jẹ gbá.
Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o.
Ooh, yeah. Ìwà, ìwà ni yóò kú wọ́kú.
Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o.
Jẹ́jẹ́ ní kágbélé ayé ní ṣe, ṣe, ṣe. Bí ogun bí ọ̀tẹ̀ níṣọ́ máa lè ó. Títí bíbá máa wí o.
Mo ríre.
Èmi ti ríre o. Mo ti ríre gbà ní tèmi o.
Mo ríre.
Ilé tó dùn yóò gbọ́dọ̀ kan o. Ó ṣe fagbáláyé rẹ o kó lè sàn ẹ́ lọ́la. Ọmọ tá a bá wí tí ó gbọ́ wá wí yóò parun lójijì. Yagara yaga bori asendaya.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fẹ́ rí inú dẹ̀ wà urgent, so mo ní mo ṣe dúró dè látàárọ̀ mà.
Ah, òun dúró dè mí, ó bá ti pè mí lórí fóònù ọkọ̀ tí sọ́wọ́, ó ṣàrí pé mò ń lọ síbi iṣẹ́.
Ẹ má bínú, kò ní pẹ́, màá kàn sára, màá jẹ́ kó wà brief.
Ó yá, ó yá.
Ṣe rí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín mà.
Àmín.
A dẹ̀ ní gbọ́ búburú mọ́nú ilé.
Àmín.
Bọ̀dá Bísádé gangan ló yẹ kí n pè bọ́, mo rí ní rí pé àwọn ò kì í fẹ́ gbọ́rọ̀, gbogbo tí wọ́n bí ológun bí ológun ni. Kó dẹ̀ má di pé wọ́n máa lọ bá mi sọ nǹkan tó máa ní mí lára, máa fún wọn ní hooking lọ́rùn.
Gaji.
Because lórí property mi mo fẹ́ bá yín sọ mà.
Please go straight to the point gangan gangan.
Ok ma, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ò bá jẹ́ pé Ọlọ́run fún mi gbọ́, Nígbà tí wọ́n ń ka will Ọ̀túnba, tí wọ́n jẹ́ kó yé mi wípé Ọ̀túnba fún mi ní 5% nínú gbogbo property tán ní pátá. Mo wá ń wò ó pé, ah, why tí ẹ̀yin family Ọ̀túnba ṣe fẹ́ fi wà jọ Ọ̀túnba gangan? Because ẹ kò sẹ́ni bọ̀ tó bá mi discuss lórí ogún mi, kò sẹ́ni tó bá mi discuss lórí ogún mi.
Gají.
Kí ló ṣe?
O greedy.
Gíga.
O tún wá selfish.
Mo sẹ́ mi tì ní.
Tí wọ́n fún ẹ 5%, lọ́fẹ̀ẹ́ mi 5%. Ó wá sọ̀rọ̀ ṣe ó ní ìwọ, wọ́n ní àwa.
Ẹ kí wàá tèmi pẹ̀lú tiẹ̀, èmi mo ní láìfù tọ̀dọ̀ nígbà tí mò ń bẹ sọ lọ́jọ́ kìnnà náà, kò sí bó ṣe gbé parí.
Ẹni sọ̀rọ̀ àtẹ̀yìn náà. Ẹ bọ̀ ṣe tèmi yàtọ̀ sí tiẹ̀. Ṣe ní 5% yẹn, èmi fẹ́ fi invest, bẹ́ẹ̀ mi ò resign, èmi ò kúrò níbí, bí mi máa ti máa ṣiṣẹ́ lọ.
Nínú ilé wa yìí náà.
Ẹ wọ́n fẹ́ ṣiṣẹ́ kú síbí ni. Bí mo ṣe sọ fún yín, èmi fẹ́ relocate gangan ni. Ẹ jọ, ẹ bá mi wá nǹkan ṣe sí 5% ọ̀dọ̀ mi yẹn, kẹ́ tètè bá mi kó, because mo fẹ́ ta nínú ẹ̀, mo fẹ́ ta 1% nínú ẹ̀ kí n fi relocate. Mo dẹ̀ ti rí sure plug, bóyá ẹ gbọ́ Toske Travels, àwọn náà lè bá mi ṣe.
Toske.
Travels.
Okay.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa ń dream big, so mi wàá fẹ́ kí àlá mi yẹn kú sọ́nà, kí n lè tètè move on pẹ̀lú life mi. Ẹ bá mi wá nǹkan ṣe sí oògùn mi tó wà lọ́wọ́ yìí.
Oh, all right. Mr. Joseph.
Irọ́, Mr. Gaji.
Mo mọ̀.
Okay.
Since 13 lálàá, ẹ ti di Mr. Joseph.
Oh.
Tí mo bá ti dé, a máa sọ̀rọ̀ nípa.
Mo wọ́n mọ̀ tí mà ṣe rí bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ẹ má ronú méjì o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi get property mi tó wà lọ́wọ́ yín fast.
Tí mo bá ti dé.
Urgent. Like seriously. I just need it Like
Lọ ṣí gate.
Lọ ṣí gate.
Seriously, ẹ jọ̀ọ́.
Lọ ṣí gate, àlẹ́ ti pọ̀.
Ẹ jọ̀ọ́.
Ṣí gate.
Ẹ jọ̀ọ́, àdíjògùn lówó o. Property tọ̀dọ̀ mi ni o, ẹ fún mi, ẹ jọ̀ọ́ o, mi mọ̀ ń pa ẹ o. Gbogbo tẹ̀ ń sọ yẹn, mi mọ̀ ń pa ẹ o. So kọ́ ló ń ṣàánú mi o. Ọlọ́run ṣàwọn èèyàn ló ń dáná sun rẹ̀ lọ́sàn-án gangan.
Mo fẹ́ gbé mọ́tò jáde. Mo ń lọ síbi iṣẹ́, mo fẹ́ gbé mọ́tò lọ bí iṣẹ́.
So o fẹ́ wọnú mọ́tò yẹn kó o drive kó o fi gorí mi kọjá bí?
Mi Mi ò gorí kọjá, mo kò fẹ́ fi mọ́tò lọ síbi iṣẹ́, mo fẹ́ drive ẹ̀ bọ́ta ni.
Ṣó ṣí èrè ni? Mo tẹ̀ ti sọ fún ẹ pé ò lọ bí kankan. Must you do that? That is disrespectful. So are you crazy?
Ẹ má ó dáa.
Wọnú mọ́tò.
Ẹ ẹ ẹ Ọkùnrin Sáré, ẹ mọ nǹkan tó ṣe. Màrá. Ọkùnrin Sáré, ẹ má bínú. Ṣe rí ẹ mi mọ kí báwo lẹ́yìn náà ṣe máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kí báwọn sọ bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n ń tà láti sọ ni pé kẹ́ ẹ calm down. So nǹkan tó wá pé kẹ́ ẹ kàn shift sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ lè jókòó sórí ibi réèlì ẹ gan, so ẹ máa mú nǹkan tẹ́ ní mu. Ìgbà kan ṣí gate, ẹ̀yin wọnú kíní kí n ṣí gate fún mi. Mo ṣe bá wọn sọ ẹ̀ wá. Ẹ èwo ni ẹ?
Ìgbà wo ni èmi àtàbúrò mi máa sọ̀rọ̀ tó máa dá sí?
Ah, irọ́, mo ń ṣe pé mo kí ni ẹ? Mo kú o, mo kú o, mo kú o. Ah! Ah! Yeah! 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 Ẹ mú láìta yẹn, ẹ mú láìta yẹn, ẹ mú láìta yẹn, ẹ mú láìta yẹn, ẹ gbà wá o, ẹ ah! Mo kú. Ẹ gbà wá o, ah, kò nídìí. Ẹ gbà wá o.
Mọ́mì! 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 Uncle Bísádé ni. Bọ̀dá Bísádé ni wọ́n fẹ́ dáná sun mọ́tò. Wọ́n fẹ́ dáná sun mọ́tò, wọ́n fẹ́ kí n lọ síbi iṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n kò lórí burúkú ni ẹ ṣá.
Ó lè lọ ká mi mókè, ó lè lọ ká mi mókè.
Máa sún ra mi mọ́.
Ẹ jọ, ẹ gbà wá o, ẹ bọ́ ta o.
Epo sí mọ́tò. Àbí petrol kan ló ń sọ?
Petrol ló ti ń dà sí.
Kò ní tó bẹ́ẹ̀. Ó yá yá níṣó.
Wọ́n ti ń depo sí o.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti ń wá tiẹ̀ o, wọ́n ti ń wá tiẹ̀ o, ẹ gbà wá o.
Ẹ gbà wọ́n o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dá petrol sí gbogbo ara mọ́tò àbúrò ẹ̀? Kí ló ṣe fún ẹ?
Wọ́n sì kí ló dé tí màmá bá sọ̀rọ̀ tí ò ní gbọ́?
Mo gbọ́.
Báwo ló ṣe máa rú sí mi?
Mi sọ̀rọ̀ rudely, mo ní mo lọ síbi iṣẹ́, ṣé mi ò ní lọ bí iṣẹ́ ni?
Kò bá ẹ sọ̀rọ̀ rudely o. Ibi téèyàn ò sí, Ọlọ́run máa wà ń bẹ̀. Kò sọ̀rọ̀ rudely. Ṣé mo wà mọ́kàn ní à Bísádé ẹjọ́ bùrọ̀dá mi ló máa yé.
Ó ní kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rudely, mo dà má bínú ọkọ. Ohun tó bá ṣe àní o má bínú.
She's going nowhere.
Wo, ọkọ mi, tó o bá lọ bí iṣẹ́ lè ní, wàá lọ́jọ́ mi o. Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò o.
Àmín. Ah, ẹ ṣé gan ma o, ẹ ṣé o. Ah, kí ni tèmi? Ṣé ah, kí ni tèmi? Kí lẹ́mi ṣe báyìí? Ah, kí ni tèmi? Yé yé yé, wọ́n ti sọ mí o, wọ́n ti sọ mí lóògùn fẹ́ o, wọ́n ti sọ mí lóògùn fẹ́ o, wọ́n ti fẹ́ sọ mí lóògùn fẹ́ o, yé, wọ́n ti wẹ́ẹ̀tì mí o, ẹgbẹ̀ mí o, wèrè rè o, wọ́n fẹ́ sọ mí lóògùn fẹ́ wèrè. Ẹ jẹ́ wọlé.
Ẹ oúnjẹ náà ní kí lọ serve sórí dining.
Oúnjẹ mi dànù méjèèjì.
Oúnjẹ nílé tí àǹtí Múrí nílé.
Ok. Mo order nǹkan kan, dispatch dẹ̀ tó wà ń tà. Pàṣẹ ló bá mi gbà torí mo ti pé gàjí ló wà restroom.
Kí ló bá yín gbà?
Yeah.
Ṣé tí bá dé orúkọ yín ni kí n dá fún wọn?
Sarah.
Sir.
Lọ síta kó lọ gba nǹkan tí dispatch gbé wá fún mi. Can I have that?
Okay, sir. Sir, àǹtí Múrí wọn kì í.
Sarah.
Sir.
Lọ síta kó lọ gba
Tí ní ọ̀rọ̀ ló máa ń jẹ. Sorry, sir.
Hello, Finance, kí ni ìtumọ̀ gbogbo ọwọ́ tó ń fún mi náà? Ẹ́ close òṣì ẹ wo ló wà?
I'm very close to you. I'm very close to you. You see me now?
You are very close. Close wo ló wà? Ṣé wọ́n jẹ́ yakodola close?
Look your back, jọ. Kí ló ń ṣe ẹ́?
Finance, mi like ọwọ́ tó máa ń mú wa, ah, mi like ẹ. Aláyẹ̀ ti ń para náà.
No, bro, let me tell you, it is not easy. What do you mean? Kò easy now. You take it easy. Kí tó pọ̀ gbogbo ẹ̀ papọ̀, kí tó ṣe everything together. Kí tó wá sọ pé yá mú lọ fún un, mo lọ fi jíṣẹ́ fún un. Now, tó bá tún dé bẹ̀rẹ̀ sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lò. Mo ní láti jẹ́ kí n gbé ọ débẹ̀ kó gbọ́ kó understand. What do this now? Why? Why you shouting at me? Ṣé mo jẹ́ ọmọdé ni?
So, òun act fún mi ní àbí? Gẹ́rà mẹ́ ẹ o ṣáà mo báyìí máa kó gbogbo ẹ̀ papọ̀, òun act fún mi.
Act báwo?
Láì kìí ṣe Ṣẹ́gun Ògúngbè. Ṣẹ́gun Ògúngbè ló máa act bẹ́ẹ̀ tí ò kì í fẹ́ sọ tẹnu ẹ̀ tán, tó bá padà sọ̀rọ̀ wàá máa rí ìdíwé bòye ń sọ̀rọ̀ ẹ́. Ah, àìmọye fíìmù mi ti bá wò tó bá fi ti bá rí Ṣẹ́gun Ògúngbè, Jòsí ló máa ṣe kí ni, òun ló máa jẹ́ director. Àìmọye fíìmù tí mo ti wò, òun act. Ọ̀gbẹ́ni bàbá ti para, ó ti para, mo fẹ́ kó mọ̀ kí ló ṣẹlẹ̀ pé bọ́ọ̀bọ̀ kò sọ fún jáde dẹ̀ bọ́ọ̀bọ̀ ló sanwó. Ah, èmi fi fẹ́ǹsì lẹ̀, mo ga ju ẹ lọ, irun tèmi ti funfun, tiẹ̀ ò tí funfun. Àkànṣọ́ rẹ̀ lásán ni. O dá ìwò wọ́n má dá ìyẹ̀mọ̀ ká wò bóyá onírun funfun lórí. Kí ló ń lo dáì? Irun funfun tí ẹ̀mí nípa ọlọ́fẹ́ kò ní NAFDAC number, gbàgbé wèrè.
Are you sure?
Gbàgbé.
Má ò lè jẹ́ kí n pè lọ.
Ẹ ó jura wọn lọ. Pé bọ̀bọ̀ dà yẹn kó lè tẹ̀wó.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Láì kan tó ń ṣe.
Kò dẹ̀ pàláyé náà kò sọ fún pé iṣẹ́ ti fẹ́ dán. And another thing be say mo ti rán yàn lọ síbẹ̀ yẹn o. Wọ́n ti gbéṣẹ́ yẹn lọ already. Lẹ́yìn kan pín sí wọ́n ṣe máa lọ ní kọlógún tó wá ṣàlàyé fún mi fún ṣó ti yé báyẹn.
Ẹ ṣé kí wọ́n ra káàdì fún mi.
Ẹ mi ò ṣe mo sọ fún mi ní káàdì. No dey talk to me like that now. Come and be your friend now. Come on. We be friends. Come on.
Má máa sọ pé friend wa.
Kí ló wá ní wa? Bro, kí ló wá ní?
Pé bọ̀bọ̀ yẹn kó lè tẹ̀wó.
Okay, kò sí wàhálà. No dey shout at me.
Orúkọ.
Ah, mo tẹ́ ní wọ́n wèrè ajé.
Bro, I no go call am again. Hello, bro.
Orúkọ ọmọ níjánu ọmọ, orúkọ ọmọ, orúkọ ọmọ, orúkọ ọmọ ni. Jẹ́jẹ́jẹ́jẹ́ ní kálẹ̀ ló gbà wá o. Jẹ́jẹ́ ní kágbélé ayé ní ṣe ṣe ṣe. Bí ogun bí ọ̀tẹ̀ níṣọ́ máa lè ó. Títí bíbá máa wí o. Mo ríre. Èmi ti ríre o. Mo ti ríre gbà ní tèmi o. Mo ríre. Ilé tó dùn yóò gbọ́dọ̀ kan o.
Fagbáláyé rẹ o kó lè sàn ẹ lọ́la. Ọmọ tá a bá wí tí ó gbọ́ wá wí yóò parun lójijì.
Nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ ni pé àwa náà mọ̀ pé àwọn parent ẹ̀ wọn ò like bó ṣe súnmọ́ wa, wọn ò fọ́ fún wa, àmọ́ wọn nǹkan kan tí mo fẹ́ kó yé ẹ ni pé báwa náà ṣe wà yìí, à ń ṣọmọ bẹ́ẹ̀ o, àmọ́ nǹkan tá à ń ṣe orí wa pé gan. Ṣé o understand? Kí wọ́n máa rò gbẹ́ni pé bóyá torí pé a máa ṣá láàárọ̀, ṣá lọ́sàn-án, ṣá lálẹ́, a kàn fi cash cruise ni, cruise ni nǹkan tí ìlú ìdẹ́gbà nìyẹn. So àwọn náà wà responsible. Táwọn gan bá rí opportunity irú chance tó nìyẹn, àwọn gan máa ṣe kí ni, a máa ti ga jù báyìí lọ. Ṣé o understand? A máa ti ga jù báyìí lọ, àlè wà bákan náà. Ṣé o understand mi? So káwọn family máa rí bẹ́ẹ̀ ni pé bóyá àwa responsible. Tá a bá rówó, àmọ́ nǹkan tá a lè ṣe. Àwa gan ní brain, àwa gan ní brain. Tá a bá gbowó, àmọ́ nǹkan tá a lè fowó yẹn ṣe. Kò ṣe pé bí a máa lọ káàkiri máa náwó anyhow. No, nǹkan tó mú wá pọ̀. O ti understand? Ah.
Ṣó ti rí kan tí èmi fẹ́ sọ ni wípé bó ṣe wà yìí, ogún tí wọ́n fún ẹ yẹn, I mean your father inheritance, mo fẹ́ kó mọ̀ pé kì í ṣe kan kékeré, and I want you to utilize it well. Okay, tell me, we are talking about 20% nínú gbogbo property that's 20%. Olùbáyé ṣe yìí kì í ṣe gbogbo yà mọ̀ nǹkan tá à ń ṣe o, torí pé owó tí ò tí ì sílẹ̀, cash tí ò tí ì wà lọ́wọ́ wa, tó lè jẹ́ ká máa ṣerú ayé báyìí, amúra ayé ta lè jẹ. We know big big clubs, you don't understand? There's a lot of clubs ní Ìkẹjà, ó wà l'Island, ó wà ní many places. Ṣé wọ́n sọ fún mi pé bó ṣe wà lọ́sọ̀ pé ó gbọ́ Cubana rí ni? A ti wọ́ ọbẹ̀ pa náà, bákan lé ló ń sìn pé tí gbogbo nǹkan máa fi dá padà wọ́n tí ó wá ti wà bẹ́ẹ̀ ń sìn, please lówó ìdàdà. Àbí wọ́n fẹ́ sọ fún mi pé o ní any business idea lọ́wọ́ for now ni? Tell me.
So I'm still thinking about something. Only like crypto business. I have guys that don't invest in the crypto and they are doing well.
Ah, kí ló ń sọ yìí kẹ́?
Wọ́n ṣe dáadáa. I have them. Mo ní àwọn guys tó ń ṣe and they are proceed like wọ́n bí mo ṣe ń rí wọn, like the business mo ṣe rí àpẹẹrẹ wọn, they come up with something.
Jọ òfò ni, irú advice wo ló ń mú wá yìí?
Excuse me.
Can you imagine? Má gbọ́ nǹkan tí ọ̀bọ yìí ń sọ náà. Ṣó ń sọ̀rọ̀ dáadáa lójú ọpọlọ ara ẹ̀
Bro, give me a minute, let me talk to him. So, I know about crypto very well. But tó bá fẹ́ ṣe crypto, ayé àtọ́ pé tí mo ń pa ẹ̀ tẹ́lẹ̀. He does not have idea about it. Kò lè ṣe now. Crypto tó yẹ pé lójú èèyàn ló máa jóná, tó yàn máa jóná báyìí.
Kí ló ń sọ yìí kẹ́?
Ṣé ló wá fẹ́ kó darí kó lọ kówó lù? This is it. What of the real estate business? Tá a bá sọ pé ká máa ta mọ́tò nǹkan. What about bí kí wọ́n ṣe farm kó dá kókó pọ̀ lọ? What do you think?
Ó ṣó o understand nǹkan tó ń sọ yẹn ṣá? Ó ń jẹ́ kó máa yé ni pé irú owó yẹn kò yẹ ó lè ralẹ̀, ó ti yẹ kó o tà, kó o ralé, kó o tà. Ìbọn nǹkan tó ń sọ ni pé kò ṣe pé bí o máa ralẹ̀ léni, o máa tà léni o. At least tó bá ralẹ̀ báyìí ẹ tó ta in the next 2-3 years, tó bá mọ owó tó máa bí fún ẹ, kò ń ṣe owó kékeré. Ó yẹ bí irú àwọn IAS yẹn ń sìn, tó bá débẹ̀ lọ́wọ́ kan, at least àwọn idea yẹn ti wà. Ó yẹ bí irú àwọn Sílé Alexander, ó ti yẹ sìn, irú àwọn yẹn wá ti mọ̀.
Ẹ bò ní wò pé ká má lọ síbẹ̀ yẹn, àbí ṣé ó ní láti dàbí ẹnìkan?
Irú finance kò ń ṣe bẹ́ẹ̀, báwọn náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti understand mi sìn, ọmọ ara lẹ̀ plot kan, 2 acre, ṣé o ti understand mi? Wọ́n á rà á. Ó yá, bí mo yẹn ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ó yẹ àwọn ẹlòmíì ṣì wà bí arúbírú àkẹ́jù, ó yẹ bí arúgbó anajat, àwọn kan wà bẹ́ẹ̀ tí mo mọ̀ dáadáa tó pé wọ́n máa ń ra lẹ̀. Ó ti yẹ wọ́n máa ń wà pẹ̀lú tó pé wọ́n máa bá wọn ta lé. Tó bá dẹ̀ ti wà bí 2-3 years, kò sí ní Owó máa dé. Tó bá ti dé, tó bá ti wà òkè, Ọlọ́run Bísádé, àwa ẹ̀ náà ti ṣe kí ni? A ti wà happy.
Ó dẹ̀ tún lè ṣe farm.
Right? You can do farm. Ó lè ṣe farm àwọn agriculture yẹn lọ́wọ́ ìlàsàn. Ta ló fẹ́ pé ebi ò pa òun? Kò sọ fún mi.
Ah, everybody.
Ṣé mo sẹ́fẹ̀ẹ́ sọ fún mi pé ebi ò pa wọn?
Everybody ló tiẹ̀.
Kí ló ń sọ yìí? Nǹkan ṣe wá àmọ̀ pé ojú kokoroko. So ọmọ mi ní parọ́ fún ẹ. Tó bá lè jẹ́ ká ṣe business, ó máa bí àwa náà ọ̀rẹ́ ní wá. Irú àwọn family ẹ̀ tó ń fẹ́ jẹ́ ká bá ń bẹ́ẹ̀ ṣe yẹn lásán. Tó bá padà rí pé ó wà òkè, ó ti jẹ́wọ́, ó ti à. Èmi gan máa ṣe kí ni, máa ṣẹ̀ṣẹ̀ gẹ̀gẹ̀gẹ̀. Tó bá wọ́n gbójú kokoroko, ó ní NAFDAC
Ẹ̀kọ́ tiẹ̀ má kàn rẹ ní irú condition yìí nìkan pé bóyá every time ayé ló kàn máa ń ṣe bẹ́ẹ̀ ò serious. Jẹ́ kí wọ́n rẹ another aspect again. Ṣé you understand? You got it?
Ẹ má fọ, má
I don't want you to forget about it.
Gbogbo ọ̀dẹ̀ ń sọ lóye. Ó dẹ̀ ń pọ̀rọ̀ tèmi náà lẹ́ ń ṣe because ó bá dá fún mi, ó dá fún gbogbo wa náà.
Of course.
Yes.
Kò dẹ̀ ń dá kéèyàn máa fọwọ́ mẹ́wàá jẹun. Especially ní ọba ti rọ opportunity, because an opportunity lost may not be regained.
To be sincere. Of course. Be sincere.
But the reality of life is 20% of Popsi's inheritance tán allocate fún mi kò tí ì dọwọ́ mi, mi tí ì gbà á.
You are still gonna carry. Come on.
Sure now. Tó tọ́ ni ìwọ ló ní. Ah, ìwọ ló ní. Ah, kí ló ń sọ yìí kẹ́? Ṣé kò yẹ ìwọ náà ló ní, kò sẹ́ tó fẹ́ bẹ́ẹ̀ dùn náà.
Ẹ dẹ̀ máa rí gbà.
Ṣé o understand?
Alátiṣe ni màmá ti ṣe ara.
Má fọ̀, máa rí lè ló ń pè.
Ó rẹ̀ ojú ẹ̀ díẹ̀.
Mo ń bọ̀, ó dàn. Ẹ ló ẹ̀ṣọ́. Wàhálà ẹ̀ṣọ́ yìí gan pọ̀ jàre, ẹ̀ṣọ́ ọmọ bìdí ni. Filẹ̀ Oníkòyí, òlẹ́nu ògá gègé. Òlẹ́nu. Ẹ mò ń bọ̀, mo wà ní àṣùṣà, mo wà ní lílà.
Ọmọ jẹ́ ká ṣe ṣé you understand?
Ọlọ́run mọ̀.
Ọ̀yà orí tiẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mi lè receive call mọ́ ni pé mo fẹ́ rí yàn? Kí ló ṣẹlẹ̀?
So mo your advice ló lè advice ayé ara tiẹ̀ kó dà báyìí.
Mama, ẹ calm down now, kò tí ì ló tó báyìí now.
Ẹgbẹ́ mi sísọ mo bá yín sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni, ta ló máa sanwó nǹkan tẹ̀ra? Ṣó fẹ́ máa wá ẹ̀mí sí i?
Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń ṣe báyìí? Kí ló ń ṣe ẹ́? Kí ló tó ń drop ara ẹ báyìí? Tí ń rí tààrà. Ah, ó ta Sáré máa sanwó.
Ìyá Alájẹ. Èló lowó yẹn?
Ó máa sanwó, ó máa fún ẹ.
Ọ̀gbẹ́ni gbẹnu dákẹ́jàre. So ẹ̀yin mọ big bar lọ àbí? Ẹ máa máa síbi àwọn máa jẹ gbèsè sódà kórí yín ti gbálẹ̀.
Màmá, ẹ calm down, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn jàre.
Ẹgbẹ́ ló ṣì sọ̀ mo gbé dọ́dọ̀ yín.
Ṣé torí pé àwa sí bíbá yìí ni?
Aláyé, ẹ má bínú jàre.
Èló ni gbogbo nǹkan tá a ti rà?
Aláyé mi mọ́pọ̀ ẹ̀ lè fẹ́ sanwó ẹ̀.
And I'm so sorry. Please, next time, lo hair for me as well. We are not mates, okay? I'm so sorry. Customer is always right. Don't talk to me like that, okay?
Bádọ́ríta kò yé mi mọ́ ìjẹ̀bá fọ́ bó ṣe.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Huh? Ok, àti gbọ́.
Má jẹ́ kí gbogbo yín mọ̀ pé ẹrú yín ló jẹ́ nọ́mọ̀.
Ok.
Ṣé ní ìyá o?
Ok. Mi mọ nǹkan tó ń gbénu bọ̀bọ̀ yìí.
Kò tiẹ̀ yé mi, ṣó gbé ṣù mí ni? Ẹ wo, kọ́lọ́bà wa sẹ́fẹ̀ẹ́ mi mo ríire o. Tí wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, ó ti sún mi.
Kí nǹkan máa ṣe bí wèrè.
Ó ti sún mi.
Idiot lélẹ̀ náà.
Gàjí.
Ẹ ṣáà jẹ́ kí gbogbo akàn dúró fún next thing tó tún fẹ́ ṣẹlẹ̀ because ó ti sú mi. Anajat lélẹ̀ náà. Very idiot.
Eléyìí kì í ṣọmọ. Wàláì, ó mọ̀ ni. Ẹ wọlé.
Arrest. Yeah. No, see. The law.
Yeah.
How?
Bá délé ẹjọ́. Ó yẹ ẹ ṣiṣẹ́ yìí.
Stand up. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ má ti ṣiṣẹ́ kankan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí bọ̀dá Bísádé tẹ̀ wò yìí, wọ́n fojú jẹkùn ni, wọn ò lè pa mosquito.
Jọ, kí ló kún ẹ bẹ́ẹ̀? Ó tún ti dé kó máa gbé ẹnu sí nǹkan tí ò kún ẹ.
Ẹ mo mọ̀ pé kò kàn, mo kàn fẹ́ tàn mọ́lẹ̀ sí nǹkan díẹ̀. Ṣe rí bọ̀dá Bísádé tẹ̀ wò yìí, wọ́n fojú jọ ẹkùn ní, ọ̀gá ọlọ́pàá.
Ẹ ká ẹ pẹ̀lẹ́.
Wọn ò lè pa mosquito bẹ́ẹ̀ ṣe rí wọn yìí. Wọ́n kàn jọmọ líle lóòótọ́ o, wọ́n jọmọ líle. Ṣùgbọ́n gbogbo rògbòdìyàn tó wà nínú ilé gangan, àwa mẹ́ta ni a wà nídìí ẹ̀. Àwa ni àrò mẹ́ta tí ó fẹ́ dọbẹ̀ nínú ilé gangan nù. Me, myself and I àti madam àti Sarah.
Ṣé wàá òkè? Ṣé nǹkan máa ṣe brain ẹ̀?
Madam, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, jọ má bínú Gàjí, elaborate, kò yé mi.
Sarah, ṣó fẹ́ sọ pé ò fi poison sínú oúnjẹ fún Mòrèrè?
Irú àwọn ìbéèrè wọn náà bí ẹ ti fẹ́ máa tó fẹ́ máa ó ti fẹ́ lanu gbàgà kó sọ̀rọ̀ ṣọ́ọ̀bì ẹlẹ́jọ́.
Madam, mi fẹ́ lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n jẹ́ ìṣàlàyé fún yín. Mi ìṣọmọ ọ̀dọ̀. Gẹ́gẹ́ bí mo dúró, madam ló wá pè mí, nǹkan tí máa jẹ ni mò ń wá. Mission mi nù lẹ́yìn pé kí wá pa àǹtí mo rí.
Sarah, mo fi Ọlọ́run bàbá ẹ má bínú pé mo pè é jáde ní táìmù yìí. Mo sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ, ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ rí ẹ fún láàárín èmi àti ẹni ó wà very very important. Jọ, mi ì fẹ́ kó máa tọrọ owó lọ́wọ́ mi mọ́, mi ì fẹ́ kó máa lọ báwọn èèyàn fọṣọ, máa pọn omi torí o ní ìdówó. Mo fẹ́ kí ọkùnrin kó balẹ̀, mo dẹ̀ máa fún ẹ lówó tó tó owó.
Ṣe máa.
Ṣùtúbọ̀, mo fẹ́ kó bá mi ṣe kankan, mo fẹ́ kó wá ṣiṣẹ́ ní ilé mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ó láwọn iṣẹ́ kan tí mo fẹ́ kó bá mi ṣe. Gbogbo instruction tí mo dẹ̀ fún ẹ pátápátá ní kò ṣe. Mi bá ní ó pààyàn, mi bá ní ó fi nǹkan sóúnjẹ, mi bá ní ó lọ ṣe kẹ́lẹ́, gbogbo ohun tí bá ní ó ṣe pátá, ó gbọ́dọ̀ yẹ mí lóhùn wò. Kò ń ṣe pé kéèyàn mu ẹ̀jẹ̀ sẹ́jẹ̀ àbí kéèyàn fi oògùn sílẹ̀ nìkan ní ká múlẹ̀ o. Èmi àti ẹ àtọlọ́run ó ti rí wa. Tó bá ti dalẹ̀ mi lè má da ẹni. Ó ti yé ẹ.
Ó ti yé mi.
Ohun tí bá sọ pátápátá, mo dẹ̀ máa fún ẹ ló tó yẹ pé inú ogun máa dùn, máa fi tọ́jú ẹbí, tọ́jú ara mi.
Ẹ ṣe máa.
Ṣó máa ṣe?
A máa ṣe.
Ó dẹ̀ máa ṣẹnu báyìí.
Mi ní disappoint you.
Ah, tó bá disappoint mi, ìwọ wá gbélé gbọ́. Ó lè yọ. Ó ti yé ẹ.
Oh my God.
I'm very sure, sir. Lawyer, I think you are see what is happening now.
Just hold on.
Ẹ má tún bínú. Ìgbà tó tún yá gan lẹ́yìn gbogbo rògbòdìyàn, wọ́n tún padà gbéṣẹ́ fèmí náà. Junction tó ní ká dúró sínú la wà látàárọ̀ tí ó dé.
Kò yé mi mọ́ Ìjẹ̀bú àfọ̀ moríre.
Ṣẹ̀san. Alpha.
Gají, Owó ọ̀kadà.
Báwo ni? Owó ọ̀kadà báwo?
Fún mi lówó ọ̀kadà Gají, mi fún ẹ sáà pé mi ò lówó ọ̀kadà lọ́wọ́.
Ṣẹ̀san, ayé ẹ bàjẹ́ o.
Gají, mo ti sọ fún ẹ kí tó kúrò ṣọ́ọ̀bù.
Ṣẹ̀san, ayé ẹ bàjẹ́ o. So ọ̀kadà tó gbé ń sèmi ni màá tún bẹ̀ fún lówó lórí pé mo kàn ní pé kò rí mi.
Gají, mo sọ fún ẹ pé mo ń ṣiṣẹ́ kan ṣọ́ọ̀bù lọ́wọ́, mo sáré wá bẹ́ẹ̀ ṣe kí ni
Ọ̀rọ̀ yé mi, kò sí wàhálà, má wọ̀rì. Irú yín irú èló ni?
ẹ máa ṣe bíi pé kí ni.
Irọ́ 1 million ni ó dà nǹkan di ìwọ àti Ìṣẹ̀san. Kó náà 500 sí 1 million kọ́.
Ló bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀, má wọrí, má wọrí, má wọrí, ló bẹ́ẹ̀, ó ti wá bẹ́ẹ̀.
1,000. Ṣé o fẹ́ gba 1,000 kó padà lọlé olóṣì? Jẹ́ra ọjọ́.
Gají, wàá fẹ́ yẹ ẹ̀yẹ mi lórí ọ̀kadà báwo mọ́tò.
Mo wà mọ́tò sì ń bí ọ̀dẹ̀ ní ẹ́ jẹ́ mo fẹ́ kọ́ lọ́kadà yẹn lọ náà. Because ògiri létí. Sórí iṣẹ́ tí mo fẹ́ gbé wá fún ẹ yìí, ó jẹ́ iṣẹ́ kan tó ní ó ní bó ṣe rí. Àbó understand? Mo fẹ́ kó bá mi jo brake oil mọ́tò ọmọ ọ̀gá mi ni.
Ṣé o lè sọ pé ọ̀rọ̀ wa ti gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù náà?
Kò ń ṣe pé ọmọ ọ̀gá gangan ló fẹ́ jo brake oil mọ́tò wọn gangan. Èmi àtàwọn kan lájọ fẹ́ fi ṣèkà fún.
So that tó bá ti òun ò ní mọ̀ bá a ti jo brake oil, á dẹ̀ máa gbé mọ́tò lọ. Bóyá wàá lọ speed, á kàn tẹ brake, á dẹ̀ pàfẹ́. Ikú bá la jẹ.
Gají, o fẹ́ pààyàn?
Èmi kọ́ mo fẹ́ pààyàn. Àwọn èèyàn kan ló fẹ́ pa, but mo dẹ̀ ní láti ṣáà ṣe bó ṣe yẹ kí n ṣe pẹ̀lú wọn so that ẹ̀mí tèmi gan lè safe.
Gají, ilé máa le o.
Èmi náà mọ̀ pé ó máa le.
Ilé máa le. Mo fẹ́ pààyàn lélẹ́yìí.
Má tẹnu mọ́ pé mo fẹ́ pààyàn lélẹ́yìí, sórí ìbọn lọ́ọ̀ mi ni.
Mo fẹ́ pààyàn kí ló wá fẹ́ ṣe?
Ah, calm down sẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí àwọn èèyàn bá ti wà nínú ilé, because àwọn èèyàn tèmi ń sọ ti yé mi, màá pè ẹ́, wàá máa bọ̀, so wàá lè wàá jò lójú wọn.
Gají, ó fẹ́ pààyàn lélẹ́yìí o. Èmi ò rò pé mi lè ṣe léyìí pẹ̀lú ẹ.
O ò lè ṣe kí ni?
Ó fẹ́ pààyàn lé.
Gbẹ́nu sóde ń sọ pé mo fẹ́ pààyàn, ṣé mi ni mo lọ bá wọn drive mi, mo ní kàn tẹ bírèkì tí yóò ní kíní nínú ni.
Báwo mo ṣe máa jọ wọ ìdí tí ò bàjẹ́?
Máa wọrí, àmọ́ bá ṣe máa ṣe yẹn. Owó wà ń bẹ̀ 150 ni, gbọ̀ngàn wàá jò lásán. Máa fẹ́ 150.
Gají, 150. Èmi èèyàn là ń sọ yìí náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ojú ló rojú ṣàánú. Ṣé o ń gbọ́? Torí èmi náà mọ ìṣe tó yẹ fẹ́ ṣe. San 500. Fún mi ní fígò.
Kí ló ń jẹ́ fígò?
500.
500 naira.
Gají, ń ṣe ẹ̀ náà.
Ẹ o ní 500 mi.
Ní 500K.
Nítorí kí ni?
Mo fẹ́ pààyàn lélẹ́yìí.
Ok, tí n bá ti àfẹ́ pààyàn, ṣé ìwọ ni mo fẹ́, ìwọ ni mo ní kó lọ bá mi pa?
Èyí tí mo bá fẹ́ ṣe yìí kọ́.
Ìwọ ló fẹ́ ṣe yẹn.
Irọ́.
Ọ́ìlì tí mo ní kó wájú rò pé mi lè jó. Mo fẹ́ ṣe ní professional way so that àwọn táwọn gbéṣẹ́ fún mi náà wọ́n á lè rí pé mo lọ pè yàn ní lóòótọ́. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Mi ò ní 500 o, 150.
Gají, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ náà ṣọmọ bẹ́ẹ̀. Fún mi ní three. Kí n bẹ̀ ṣiṣẹ́ yẹn, fún mi ní three.
Tí n bá máa fún ẹ, mi lè fún ẹ ju 200 lọ.
Gají, 200 yẹn kéré, fún mi ní three kí n bẹ̀ ṣiṣẹ́ yẹn.
Ok, máa pẹ̀lú mi.
Wá, kí ló máa tó bá ti dọ̀rọ̀ lówó báyìí, gbogbo kí ni ẹ̀ máa ń lé ní.
Odidi 200 pé o kàn fẹ́ jo brake oil lásán ló ń ṣe bí ìwèrè fún.
Kí ló wá fẹ́ Kí ló fẹ́ fi kún?
Ó mọ iṣẹ́ tó máa ṣe kó tó rí ni. Ẹ nǹkan tí mo lè bẹ́ẹ̀ fi kún ni bóyá pè.
Èpè bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀?
Àyẹ̀ ńgbà tó tún ń béèrè lọ́mù pé kí ni mo fẹ́ fi kún 200.
Ó dàgbà wo la máa ṣe?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ó bá ti di time tí màá pè wá kàn máa bọ̀ ni. Ṣùgbọ́n o, there is deal in deal o.
Èwo tún ni deal in deal?
Ṣé ẹ tán?
Gají.
Ẹ wà. Ẹ̀gbọ́n tí mo mọ wá bá náà.
Ọ̀ bọ̀s, ẹ sọ.
Kí dẹ̀ máa ṣiṣẹ́ yìí dáadáa.
Àwọn máa ṣe, mo ti bá a sọ̀rọ̀, àtijọ́ sọ̀rọ̀.
Èló lówó?
250 ni. Kí ni? Kí ni? Máa dárúkọ 350 wèrè kan because mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ àtijọ́ sọ àtijọ́ pa lọ́hùn yẹn, mi ì fẹ́ kí ni èwo tún ní 350 báwo.
Ẹ pa àkáǹtì.
01234698121. Ṣẹ̀san lè máa rí lórí ẹ̀ sà.
Ṣẹ̀san Joseph.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ti ṣe.
So, ó yá, jẹ́ ká ṣe. Ok.
Dúró. Sọ fún madam pé ó ti múyàn wá.
Ok.
Wọ́n dẹ̀ ti ṣe bí wọ́n ṣe fẹ́ kán ṣe.
Ok.
Tí owó tán bá send sí ẹ, ìwọ náà dì í mú.
Ah, all right. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Jọ̀ọ́ bá mi wá ike tí mo lè.
Ok.
Ṣé ti gbọ́?
Màá wà fún ẹ. Ike kan gan dẹ̀ wá bí ìlànà òun.
Kí ni?
Má worry jẹ́ o ṣẹ́ anything, má worry. Bá mi sáré bá mi tẹ 50,000 tọ̀dọ̀ mi yẹn.
Ṣé mo sọ pé mo dẹ̀ bí ẹ sọ nígbà yẹn pé 300 máa gbà wá débi àwọn sọ pé 250 ó lè ní ẹ o.
Lọ́nà wo mo fi jólè? Ok, 200 kò tó. Sórí iṣẹ́ tí mo ti gbé fún ẹ, má worry, o ṣẹ́ anything mọ́. So ìwọ máa lọ. Èrò má worry sẹ́ mi, mo ní plan yẹn lọ́wọ́, ìwọ má worry. So bá mi send 50,000.
You dey send 50,000 sí ẹ.
Wàá send.
Kí ló dé tí mo máa send ẹ?
Ṣé bó ti gba 200?
Kò fi máa jẹ́ gbogbo ẹ̀ lálájẹwọ́.
250. 200.
Gají, 40 naira ni máa send.
Irọ́, màá wàá san gbogbo ẹ̀ pé irọ́ irọ́, má ṣe bẹ́ẹ̀ ṣe san.
Má ṣe bẹ́ẹ̀. Ká ní mo wà greedy àbí ìwọ gangan wà greedy ló yẹ kó tún fún mi 50 nínú 200 yẹn ni.
Nǹkan tí mo gbọ́ yẹn.
Kí ló gbọ́? Kí n tiẹ̀ tí ẹ ló gbọ́?
Pẹ̀lú gbogbo nǹkan tí mo
Kí ló gbọ́? Ṣó tiẹ̀ rí ọ̀rọ̀ ẹ̀ gan dà? Pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ yẹn, má tutù kùtù ń ta o. Ṣẹ̀san, mo bẹ̀rù orúkọ Ọlọ́run.
Mi ṣáṣe kankan mọ́.
Ẹ ò ṣe anything, but má sọ fún yẹn kankan ta o. Jọ ń tún Ọlọ́run, promise pé ò ní sọ fún yẹn.
Báwo bí ṣe sọ yẹn náà.
Promise mi pé ò ní sọ fún yẹn.
Níta ní fẹ́ máa lọ máa sọ fún.
Àní kò sọ fẹnu ara ẹ sọ pé mi ní sọ, mi ní sọ.
Mi ṣáṣe kankan mọ́.
Fọdún ṣe báyìí, gbọ́ sọ rẹ, o ti mùgún nìyẹn o. Tó bá fi sóògùn apá ẹ o.
Èmi ò pa yẹn o.
Ẹ mi ṣá máa sọ síta.
Màá bẹ́ẹ̀ tẹ́, màá bẹ́ẹ̀ tẹ́.
Bá mi send ẹ. Bá mi send ẹ.
Màá bẹ́ẹ̀ tẹ́, o ṣe.
O ṣe gan.
Ẹ dúró, ó jẹ poison now.
Rárá o, Moríire ò jẹ poison o. I myself, Moríire àti Bísádé máa dàbí ọgbọ́n pé kí Moríire pretend pé òun jẹ poison.
Ẹ oúnjẹ náà ní kí lọ serve sórí dining.
Oúnjẹ mi dànù méjèèjì.
Oúnjẹ nílé tí àǹtí Mórí nílé.
Ok. Mo order nǹkan kan, dispatch dẹ̀ tó wá ń tà. Wàsáré ló bá mi gbà torí mo ti pé Gàjí ló wà restroom.
Kí ló bá yín gbà?
Yeah.
Ṣé tí bá dé orúkọ ẹni kí n dá fún wọn?
Sarah.
Sir.
Lọ síta kó lọ gba nǹkan tí dispatch gbé wá fún mi. Can I have that?
Okay, sir. Sir, àǹtí Mórí wọn kì í.
Sarah.
Sir.
Lọ síta kó lọ
Tí ní ọ̀rọ̀ ló máa ń jẹ. Sorry, sir.
Jẹ poison nítorí ọdún yìí.
Èmi ò tí èmi ò kú bí kò ṣe yìí kó kó lára mi lè.
Ọ̀túnba.
Barrister.
Mo ti rí draft will tẹ́ ṣe. Mo go through ẹ̀. But àwọn ibì kan ó ṣókùnkùn sí mi láàárín yẹn tí mo fẹ́ clear kó tó di pa ṣe final printing. Nínú will yẹn, ẹ ní ìyàwó yín, that is madam, káwọn gba 20% of your property.
Ó tọ́jú mi.
Now, Moríire tó jẹ́ àbúrò, ẹni kó gba 50%.
Biological daughter mi nìyẹn.
Ẹ but ẹ̀gbọ́n ẹ̀, ẹ wá ní pé kó ń gba 20%. Ibẹ̀ yẹn ó dàrú bákan bákan, ó dàrú.
Barrister, ẹ má jẹ́ kó rú yín lójú. Ọbẹ̀ ò kì í mú níkùn àgbà. Mo ní tásìkò ọ̀rọ̀ ò bá tí ì tó, èèyàn ò kì í sọ. Àmọ́ tó bá ti tó, sísọ náà la máa sọ. Mo kíyàwó mi kú iṣẹ́ takuntakun tó ṣe pẹ̀lú mi. Ọmọ dáadáa ni, ó dúró tì mí. Mo fún ní 20%. Mo ríre tẹ́ ẹ dẹ̀ ń wò yẹn. Òun gangan lọmọ tí mo fi àtọ̀ ìdí mi bí tó jẹ́ biological daughter mi. Ṣé wàá rí Bísádé? Ọmọ mi ni, ọmọ mi dẹ̀ tún kọ́. Adopted son mi ni. Yeah. Bẹ́ẹ̀ ló ṣe rí. Mo ṣe ní kẹ́ bá mi fún ní 20%. Ṣé wàá rí Gàjí àti Sarah? Lótìítọ́ wọn ò kì í ṣe fámìlì mi, ṣùgbọ́n wọ́n ti ń sìn mí lọ́jọ́ tó pẹ́. Kí ni mo wá fẹ́ kó jẹ́ èrè tiwọn náà nígbà tọ́lọ́jọ́ bá dé? Èmi náà fẹ̀mí ìmoore hàn.
Kán lè mọ̀ wípé wọn ò kì í ṣẹrú nínú ilé Ọ̀túnba.
That's good. That's good.
Ṣe ní kẹ́ bá mi pín 10% fáwọn méjèèjì.
So, hey, hey. Ọ̀túnba, ó yà mí lẹ́nu o because
Barrister, ẹ má yẹ kó yà yín lẹ́nu.
So ṣé pé ẹni tẹ́mi ń rò pé ẹ̀gbọ́n, àṣé òun gangan kọ́ lẹ̀gbọ́n?
Ẹ̀gbọ́n ẹ̀ ni o. Ló jẹ́ kí n sọ fún yín pé ọmọ mi ni, ọmọ mi ló tún kọ́. Ṣé mo pọ́pọ́n tá a bí fi àtọ̀ wa bí ó yàtọ̀ sí èyí tí èèyàn adopt láti wá gbé lọ́dọ̀ èèyàn gẹ́gẹ́ bí ọmọ. Ọmọ náà dẹ̀ ni. Torí pé orí ẹ̀ náà ló padà pọmọ wáyé.
Yeah. Ó ti clear. Ó ti clear. Ó ti clear. Ó ti clear.
Barrister,
Ọ̀túnba.
One more thing.
Ó tún kù.
Bẹ́ẹ̀ni.
Okay.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ kétí kẹta tí ì gbọ́. Mo fẹ́ kó wà láàárín èmi àtẹ̀yin. Bó ṣe wà láàárín èmi àti dókítà mi. Èèyàn mẹ́ta náà lèèyàn lè parọ́ fún. Lọ́ọ̀yà ẹ̀.
Yes.
Dókítà ẹ̀.
Yes.
Tẹ́ni tí ń bá ń ṣe ẹ́, o ní láti máa jẹ́ kán mọ̀. Àìsàn kan wà tó ti ń ṣe mí lọ́jọ́ tó pẹ́, tí mo ti ń nọ́ọ̀sì nínú àgọ́ ara mi. Yes. Tí ò dẹ̀ hàn sẹ́nì kankan nínú àwọn ẹbí mi àfi dókítà mi. Tí àwọn olóyìnbó ń pè ní terminal disease. Ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, a lè ní yóò pẹ́ kó yá. Tá a bá ní yóò yá tó bá pẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dì mọ́. Mo lè má lè ya ẹnu mi sọ fún ẹbí kankan, ìyá lè jáde látẹnu yìí.
Officers, ṣe ti rí àwọn ọ̀daràn méjèèjì? Ẹ arrest.
Madam, yeah, ẹ já lọ.
As the family lawyer, I might institute case against them. Yeah, we have to initiate a case.
Mọ́mí, wọ́n ní kẹ́ ẹ máa lọ.
This is
Ojú yín ló kò tutù, ìwà òtútù rárá.
This is serious. A jọ ń lọ ni. I will see you. A jọ ń lọ ni, a jọ ń lọ ni, no. A jọ ń lọ ni.
Thank you.
Yeah.
Ìyá, pẹ̀lẹ́, èmi ni mo kù fún yín ní bàbá báyìí o. Ṣe rí gbogbo nǹkan tó yẹ ká mójútó nílé, ẹ jẹ́ ká mójútó o. Èyí tó yẹ kẹ́ pè mí sí, ẹ pè mí sí, bàbá yẹn á dùn ẹ dáadáa. Ṣe gbọ́? Ah.
Ọmọ líle ni ó para ẹ̀, èèyàn kankan kọ́ o. Ọmọ líle ni ó para ẹ̀, èèyàn kankan kọ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí kí n sọ bó ṣe jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí kí n sọ bó ṣe jẹ́. Ṣeré bọ́dí yàdíyàdídì. Ó máa kẹsàn-án. Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o. Ìwà rere, ìwà rere, ó lẹ̀ṣọ́ èèyàn o. Can you live your life in a peaceful way? Ó jẹ́ ló gbà kí gbà máa ń bá ẹ bá ẹ ó dànù. Agbọ́n bí ayé kì í láyé. Ogun a máa fogun, ogun a máa lani lógun.
Ọmọ tá a kọ tí ó gbà kọ́ létà kọjá. Wọ́n tọ̀fẹ̀ ìta wa kọ́ tí ó gbọ́ Ọlọ́run yóò padà jẹ gbá.
Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ooh, yeah. Ìwà, ìwà ni yóò kú wọ́kú.
Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà, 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 ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o.